Ṣé ẹ̀sìn Islam ṣe kó máa dìjà láàrin ara wa ṣá? Àbí ẹni tí ò ń ṣe mùsùlùmí náà ṣe ká máa bára wa jà? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní jẹ́ mẹ́ta yìí sìn, tí a gbọ́ pé ààrẹ orílẹ̀-èdè wa lamẹ́ríkà ń bí báyìí, wọ́n send message sí Nàìjíríà pé ogun ń bọ̀ látara pé àwọn aláburú wọn ni wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì. Lóòótọ́ lódodo, àwọn aláburú yìí wọ́n ń pa mùsùlùmí, wọ́n ń pa Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ṣé bí àwa náà ṣe ń preach Islam ní Nàìjíríà yẹn, ṣé kò tó kó máa bí wàhálà, kó máa fa ogun? A ní ọ̀pọ̀lọpọ̀ àfáà ṣe mí ní century táwa yìí, a tún máa sọ̀rọ̀, a tún máa lérí, a ní pé ànábì sọ wípé ká máa bá ta pa kèfèrí, ẹni tí ó bá ṣe mùsùlùmí àbẹ́ tó wà ní òun ṣe mùsùlùmí mọ́ ní century táwa yìí. Mo rí fídíò kan tí wọ́n play nípa àfáà kan tó ń sọ̀rọ̀ àdìsá ànábì wípé ànábì sọ wípé ẹni tó bá ní òun ṣe mùsùlùmí mọ́, ẹ pa, ẹni tó bá bú ànábì, ẹ pa. Àkọ́kọ́ náà lọ́dọ̀ tèmi, èmi ò fara mọ́ àdìsí bẹ́yẹn. Ṣùgbọ́n ẹni tó ń sọrú ọ̀rọ̀ yẹn, tó tún wá ń sọ lórí social media, ṣé kò mọ̀ wípé century tá a wà yìí, kódà kánàbì gan fún ara rẹ̀ padà wáyé, gbọ́n mi yé, wọ́n tó jẹ́ mùsùlùmí, kí ànábì fún ara rẹ̀ padà wá sáyé ń sìn, kó gbúdọ̀ náà fẹ́ pààyàn tó bóyá kò ṣe sìn. Nígbà ayé ànábì, tẹ́ ẹ bá sọ pé àdìsí yẹn wọ́n mú wáńdà tẹ́lẹ̀ ò gbàgbọ́, ìlú mélòó ló wà láyé ńgbà náà? Tó dà tí ara àwọn àkọsílẹ̀ kan tó já sí pé ó bá ti jọ mọ́ pé pípa kò bá sìkò tá a wà yìí mú mọ́, so that tí ìjọba Amẹ́ríkà bá sọ pé wọ́n ń pa mùsùlùmí, wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà, ṣé àwa tá a jẹ́ mùsùlùmí fúnra ara wa, ṣé wáàsí pípa ló yẹ ká máa ṣe lásìkò yìí? Kò dẹ̀ sí nǹkan tó ń ṣọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọrú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa rú wọn o, ẹja ní kànga ni wọ́n, àìjáde ló ń ṣe wọ́n. Ẹ dákun, tẹ́ bá bọ́ sí Western world, ní gbogbo àgbálá ayé, ẹ lọ wò ó, kò sí ìlú kan tó já sí wípé wàá máa nítorí wọ́n ń ṣe ẹ̀sìn kan, wàá máa wá condemn ẹ̀sìn yìí. Ta ló sọ fún ẹ pé tí wọ́n ń ṣe yẹn gangan, tí wọ́n bá gbà pé tí wọ́n ṣe yẹn gangan gẹ́gẹ́ bí Kùránì, inna dina inda Allahi al-Islam, Kùránì wá sọ bẹ́ẹ̀ fún wa lóòótọ́ tí mo dẹ̀ ní gbàgbọ́ bẹ́ẹ̀, but bẹ́ẹ̀ náà ni Bible ṣe sọ fún àwọn tó ń ṣe mùsùlùmí pé ẹ̀sìn tiwọn náà gangan lójú ọ̀nà. Ẹni tó ń ṣe ẹbọ náà, òun náà ní ìgbàgbọ́ lójú ọ̀nà tó ń ṣe ni. Tó bá dẹ̀ wọn Ọlọ́run, Ọlọ́run ní tí mo bá fẹ́, Ọlọ́run ní tí mo bá fẹ́, màá jẹ́ kí gbogbo ayé máa ṣe ẹ̀sìn kan náà. Ohun Ọlọ́run ló ní kí wọ́n máa ṣe mùsùlùmí. Ṣé wọ́n ló fi rẹ́ mọ̀nà sí mùsùlùmí ni? Ẹni tó ò ṣe mùsùlùmí náà, Ọlọ́run ní òfin mọ̀nà tí ẹni pé kò ṣe wáàsí fún. Ntọ́lọ́run lè sọ fún ànábì Muhammad táwa ń tẹ̀lé náà nìyẹn pé ẹ ṣe wáàsí fún wọn ní la ikrafi díìnì kọ́dítà báyìí yánà rọ́ṣìdá. Má fi tipátipá mú wọn nínú ẹ̀sìn. Tó bá fi tipátipá mú wọn, kò ní sẹ́ni tó máa ṣẹ́kù nínú ẹ̀sìn. Ṣùgbọ́n gbogbo àwọn tí ó dá sí pé a mú ẹ̀sìn lé kókókókó, ṣé torí tó Ọlọ́run ni àbí torí ń ta fẹ́ jẹ? Ṣé torí ń ta fẹ́ jẹ ni? Tí ẹlòmíì ò wá mọ method of dawa. Wáàsí tó yẹ kó ṣe láàrin ìwọ àtọmọ àwọn ọmọ tó nǹkan kéwú, ó yàtọ̀ sí wáàsí tó máa lọ ṣe nínú mọ́ṣáláṣí tó máa mú máìkì dání. Wáàsí tó máa ṣe ní mọ́ṣáláṣí ó yàtọ̀ sí wáàsí tó máa lọ ṣe ní public lecture. Wáàsí tó máa ṣe ní public lecture ó yàtọ̀ sí wáàsí tó máa tan kámẹ́rà tó jú báyìí tó máa ní kò blow wáàsí tí gbogbo ayé. Tẹ́tí method of lecture, ẹlòmíì ò mọ̀ túmọ̀ ẹ̀, wọ́n kò máa tan kámẹ́rà sójú, ọ̀rọ̀ tí ò ju ọ̀rọ̀ tí o lè sọ fáwọn ọmọ tó wú ẹ lọ. Òkè àdìs ànábì o, ó sọ báyìí, ó sọ báyìí o, ká àdìs, ká ọ̀rọ̀ Ọlọ́run, ká àdìs ànábì fáwọn ọmọ tó wú ẹ láàrin ara yìí, kọ́ wọn ní ẹ̀kọ́, kọ́ wọn lẹ́sìn. Yìí tó bá lé bẹ̀ sọ fún wọn tí wọ́n mọ̀ láàrin ìwà àtàwọn ọmọ tó yọ, kọ́ wọn lẹ́sìn nìyẹn. O kọ́ wọn ní nǹkan tí Ọlọ́run àtànábì sọ nínú Kùránì, kò tó tó burú jù bẹ́ẹ̀. Tó bá ti di wípé o ti lọ sí mọ́gàláṣí, ó fẹ́ lọ ṣe wáàsí, ọ̀rọ̀ tó fẹ́ lọ sọ mọ́gàláṣí, àwọn mùsùlùmí ló wà ń bẹ̀. Ó mọ̀ wípé ẹni tó ń ṣe Kìrìsìtẹ́nì, tó ń ṣe mùsùlùmí ò lè wá sí mọ́ṣáláṣí àfi tó bá ṣàtòjú hàn. So that wáàsí tó máa ṣe nínú mọ́ṣáláṣí fáwọn mùsùlùmí ẹgbẹ́ ọ̀tọ̀ ni. Tó bá ti wá di pé wà ní mọ́ṣáláṣí, o fẹ́ mú máìkì dání, o fẹ́ ṣe wáàsí tí ará àta máa gbọ́, rotẹni tí ò ń ṣe mùsùlùmí mọ́ ohun tó fẹ́ sọ ládùúgbò. Má dá wàhálà lẹ̀ nítorí pé wọ́n jẹ́ mùsùlùmí, kó wá mú máìkì dání ní àdúgbò, kó máa sọ pé gbogbo ẹ̀yin tí ẹ kì í kírun, ẹ máa wọná ni, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣẹbọ, ẹ máa wọná ni. Ṣé wọ́n ló ní iná ni? Ṣé wọ́n ní tó burú jù ni pé ní tó bá tọ́ kámẹ́rà sí báyìí, gbogbo tí wọ́n bá máa sọ lórí kámẹ́rà, jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ àlàáfíà, because Islam wa dínú salam, a religion of peace, ẹ̀sìn àlàáfíà ni. Tó dà gbogbo tó bá máa sọ, tó mọ̀ pé ohun tó ń sọ, mùsùlùmí kọ̀ọ̀kan ló ń gbọ́ ẹ, ó gbúdọ̀ sọ ohun tó máa bí wàhálà àbí ohun tó máa sọ tó máa ní ọmọ làkejì ẹ lára. Tó dà tá bá nípa àwọn Boko Haram ń pa àwọn èèyàn Nàìjíríà nísìn, kí ni wọ́n gbójúlé? Kò sí nǹkan tí wọ́n gbójúlé kọjá àwọn àdíìsì burúkú tí ẹ̀ ń kà tẹ́ ń sọ pé ànábì ló sọ. Òun ló ń jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn máa le ní kó ń jẹ́ kí àti pààyàn kò jẹ́ kó jọ àwọn èèyàn lójú, torí pé wọ́n máa ní lẹ́mìí pé pípààyàn táwọn ń pààyàn, àwọn fi ń ṣe jihadi ní. Jihadi kọ́ o, jihadi kọ́ o. Man qatala nafsan muta'ammidan fajaza'uhu jahannama. Gbogbo ẹni tó bá pa èèyàn, ó ò bá ló fi ṣe dáwà ní iná jahannama nílé ẹ̀, torí pé n tó ń bẹ nínú ẹ̀mí Ẹ̀mí tó ń bẹ lọ́rùn rẹ̀ wà lọ́wọ́n tóun. Ṣùgbọ́n àdánwò kan tó wà nínú Islam ti wa, tó wà ní kò dẹ́ṣẹ̀ àdánwò, òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní àwọn ń ṣe jihad lórúkọ Ọlọ́run, lórúkọ ẹ̀sìn tó fi ń pa èèyàn yìí. Dákun, ihun tí wọ́n máa ń gbójú lé nígbà míì ni wípé tó dẹ̀ pé bó ṣe wà ní ẹ̀sìn wa náà ni pé báwọn bá kú ṣe, táwọn bá pààyàn, ọjọ́ táwọn bá fi lè rántí Ọlọ́run gẹ́gẹ́ bí àyà Ọlọ́run, àyà kan tó wà nǹkan pé wá ìzáfà álùfà ìṣẹ̀tàn àwùzọ̀lámù àǹfùsà àwọn zakarallahu fásitẹ̀ gìfìrú lè zùnúbà wà má lámúyẹ̀ gìfìrú zùnúbà illallah. Ìgbàgbọ́ ẹlòmíì àwọn aláburú yẹn ni wípé wá ìzáfà álùfà ìṣẹ̀tàn, níjọ́ tí wọ́n bá ṣe aburú tán ti dẹ́ẹ̀mí àwọn èèyàn lógbòdò, tán ti bà ayé àwọn èèyàn jẹ́, tán ti pa àwọn èèyàn, zakarallahu, tó bá wá rẹ́dí pé àwọn fẹ́ túbá, ní tó wà ní Islam wa nìyẹn o. Zakarallahu, tó rántí pé àwọn fẹ́ túbá, tọ́lẹ̀ bá kò sẹ́ni tó lè foríjì yàn ju Ọlọ́run lọ. Tó bá tọrọ àforíjì, gbogbo ẹ̀mí tó ti pa eré ṣòfò. Tó tíjọba Amẹ́ríkà bá wá délé ni pé àwọn tí wọ́n ń parọ́ mọ́ ẹ̀sìn wípé àwọn fẹ́ wá gbé ogun tì wọ́n, tí Amẹ́ríkà bá ṣe pẹ̀lú ọ̀nà tó tọ́ tó yẹ, torí pé mo ní ìgbàgbọ́ kan lára tẹkinọ́lọ́jì tọ́lọ́run ṣe fún Amẹ́ríkà táwa ń gbé yìí, tí Amẹ́ríkà bá fẹ́ pa ibì kan run, dandan kọ́ ni kó àfẹ́ tàwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Ọlọ́run fún Amẹ́ríkà ní irinṣẹ́ débi wípé wọ́n ní irinṣẹ́ débi pé tọ́lọ́run bá ní pé wọ́n fẹ́ lọ pa ibì kan run, ibi tí wọ́n lọ yẹn, wọ́n lè ránṣẹ́ sí láti ibi tí wọ́n wọ́ láti Amẹ́ríkà bẹ́ẹ̀ tó dẹ̀ bá débẹ̀. Bèrè tàṣe àwọn bíi drum tàbí kí wọ́n pè kí níbi kámẹ́rà tí wọ́n ti bí kámẹ́rà máa fò kiri báyìí, àwọn kìíní yẹn kọ́ wà lé pé tí wọ́n bá jù sínú kọ́ríà kan nú agboolé kan, ó lè rìn láti irú Èkó dé Àbújá. Ó lè rìn pẹ́pẹ́ ní tó máa control ẹ̀ máa wà lẹ́kọ̀ọ́, tó dẹ̀ máa dé Àbújá. For example, ní omi ní kọ́ lọ bọ́ǹbù Àbújá o. Pépè tó bá rìn, ó máa rìn pé ibi tí wọ́n wà náà tó máa control ẹ̀, kí nìyẹn fúnra rẹ̀ ló máa shoot, ló máa yìnbọn. Tó wá pé lórí pé wọ́n wá fẹ́ wá pa àwọn aláburú yìí rẹ́ ni, èmi tí wọ́n ti fi ṣòfò ti pọ̀jù lórúkọ ẹ̀sìn. Tó ọ̀tá yàrá bá wá ṣẹ́kù nínú Kùránì, máa yẹ kí n parọ́ fún yàrá yàrá òru òní ká tún máa wá lò mọ́ sí yìí o. Já ìdílé kò fara yẹn, ipò ẹgbẹ́ lọ báwọn kẹfẹ́ níjà yẹn ke nísìn, tó bá nítorí àyà Ọlọ́run sọ bẹ́ẹ̀, tó bá pa èèyàn, wọn máa pa wọn náà o. Ẹ jẹ́ ká mọ ohun tá a máa sọ lórúkọ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ àyà mi ìwọ, ọ̀pọ̀lọpọ̀ àdìsí ní wàá bí wá sí pé àní yọ́pọ̀ nínú tíra, ṣùgbọ́n kò bá àwùjọ wa mu mọ́. Bí kíyàn máa sọ nísìnyí wípé ànábì ní ẹ ẹ ó wà ní Kùránì ni. Kùránì sọ fún wa pé ẹ lè ná obìnrin, fádìrìbù hùnà nínú Kùránì. Tóbìnrin bá ṣe ohun tí ò bá tọ́, ó ní fádìrìbù hùnà. Àwọn àfáwà dírẹ̀sì ẹ̀, wọ́n dírẹ̀sì ẹ̀ ní o. Àwọn àfáwà dírẹ̀sì ẹ̀ ní pé ìdàtẹ́ bá fẹ́ nà, ẹ fi tí aṣọ nà. Ṣé tí aṣọ Ọlọ́run sọ ni? Fádìrìbù hùnà, ó dájú gidi fún ni. Ṣùgbọ́n ihun tí Ọlọ́run sọ, tí àdí tí Ọlọ́run sọ yẹn, ṣó lè lò? Ó lè lò l'Amẹ́ríkà, alam gbogbo ayé, Western world, wọn bí ẹ̀dá kó fọwọ́ kan obìnrin, wọn bí ẹ̀dá kó fọwọ́ kan wá ní pé torí pé ó jẹ́ àfa, Kùránì ló sọ pé kò na obìnrin. Tí ó bá na obìnrin ìlú òyìnbó, ẹ̀wọ̀n ló lọ automatically ni, direct entry ni. Lójú dùn mí jọ́ tí yàn kan parọ́ pé mo nà wọn ní wọ́n lọ́ọ́ máa ṣe àánú mi, ẹ̀wọ̀n lélẹ̀ ìfẹ́ bá mi wá yìí, torí pé ó mọ̀ wípé ìdájọ́ ẹni tó bá na obìnrin nílùú òyìnbó kò nẹja bá kan, wọn kì í ná búrẹ́dì, ẹ̀wọ̀n ni straight. So that, but Kùránì sọ fún wa pé fádìrìbù hùnà, ẹnà wọn tí wọ́n bá rí pé wọ́n ò gbọ́ràn. Kùránì ló sọ bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan wà, ìdíwú ìlàsẹ̀bí lè rọ̀ bíkà bìlẹ̀ ìkímọ̀ ẹ̀mọ́ ìkímọ̀ ló làákàyè. Ẹ má torí pé Kùránì sọ àwọn ọ̀rọ̀ míì, ọ̀rọ̀ Ọlọ́run ni sàmà yọkùnrin bẹ́ẹ̀, wọn ò ní ká yọkùnrin ní Kùránì kò ṣeé lò mọ́. Alam western world táwọn ló ń sin àwọn kan wá pé a lè lò mọ́. Ẹ má máa wò pé ẹ̀sìn wa bẹ́sìn wa ṣe rí nìyẹn, wọ́n kọ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ní wọ́n kọ sílẹ̀ yẹn tó bá pé ọ̀rọ̀ ànábì wọ́n kọ sílẹ̀. Èmi ò tún máa dájú pé àdìsí kan ó wà sọ yìí, àdìsí kan kò wà sọ. Ìbéèrè tí tèmi bílífù ni pé ṣé àdìsí tó ń sọ ń pa yẹn, ṣé ó bá zàmọ́ níyì mu? Kùránì ni pé tóbìnrin bá ṣe ohun tí ò da, tẹ́ bá ṣe wá àsìkò tí ò bá gbọ́, ó gbájú fún. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kìíní yẹn kò bá zàmọ́ níyì mu mọ́. Kò bá kó máa sọ lórí media mu, kò bá mu kó máa sọ lórí media pé ẹ obìnrin ẹ̀ nà fadé ìbò náà. Àdìsí ànábì náà tó sọ fún pé tẹ́ ń kóòtì wípé ànábì ó fẹ́ Aisha lọ́mọdún 6, ó bá sùn lọ́mọdún 10. Tó bá rí bẹ́ẹ̀, tó ń bẹ kò rí bẹ́ẹ̀ o, tó bá rí bẹ́ẹ̀, kò bá zàmọ́ níyì mu mọ́. Ẹ mẹ́ta máa sọ pé ẹ̀sìn wa, ẹ má máa kun ẹ̀sìn Islam ní ẹ̀sìn pé ẹ̀sìn tí ò bá ìgbà mu. Islam gbọ́dọ̀ máa bá gbogbo àsìkò mu ni. Àwọn ìfẹ́ Aisha ọmọdún 6, ó bá sọ ọmọdún 10, ṣé wọ́n lè ṣe irú ẹ̀? Ta ló ṣe irú ẹ̀ nínú yín? Gbogbo ẹni tẹ́ ń ka àdìsí yẹn, ta ló ṣe nínú yín? Èwo nínú yín ló bí ọmọ lọ́mọ ọdún 6 tó lọ fi ń fọ́kọ, tó ní kọ́kọ́ yẹn kì mọ́ ìlọmọdún 9 kó máa kó bá sùn fún? Bí wọn bá dọ̀wọ̀ l'Amẹ́ríkà tá a wà yìí, tó bá gbọ́ ọmọdún 9 sùn, ẹ̀wọ̀n ló máa kú sí. Kí ni àbọ̀ máa sọ fún wa ń sìn pé ànábì ká wá múlé kókó, ànábì ní ànábì fẹ́ Aisha ọmọdún 9? Ẹ dákun dákun, torí tọ́ lọ, ṣé wọ́n lè ṣe? Ṣó bá alam mu? Ṣó bá western world mu? Mélòó Nàìjíríà ní gbogbo àgbáyé? Saudi Arabia àgọ́ pé ìlú ẹ̀sìn ni, ẹ lè gbọ́n bẹ́ẹ̀ pé èèyàn kan fún yàn kan lóyún, bọ́ ọmọ kan sùn lọ́mọdún 10, ọmọdún 9. Ní àdìsí ànábì tẹ́ ń kóòtì yìí, tẹ́pẹ́ àdìsí ànábì náà ló sọ fún wa wípé tọ́mọ yín bá pé ọmọ ọdún 7, ẹ pàṣẹ fún kó máa kírun. Tó bá pé ọmọ ọdún 10 ní kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní nà. Ó túmọ̀ sí pé ọmọ ọdún 10 ó sì wà lọ́ndẹ̀ ẹni tá a máa kó gìbò tí ò bá kírun. Ṣé ẹni tí ó wà lọ́ndẹ̀ aka kó gìbò tí ò bá kírun láti máa wá máa ní akóbá fún fún? Ẹ jẹ́ ká ronú, ẹ ká ronú, ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa sọ lórí social media nípa Ìsìláàmù wa, nípa ànábì wa. Ẹ mẹ́ka máa dójú ti Ìsìláàmù, ẹ mẹ́ka máa dójú ti ànábì wa. Òpó mélòó míì tó bá máa wísìn àní àkọlọmọ tó mú èlòkè wo bí onínìkùnrin kì í ṣẹgbẹ́ oníwèé mẹ́fà.
Onínùkúnì kì í ṣẹgbẹ́ oníwèé mẹ́fà. Gbogbo tó bá fi lè mú Ìsìláàmù tí ò bá western world mu, wàláì tàláì, o ò tí ì ṣẹ̀sìn. Ìlú táwọn gbé yìí sìn, irun tó kó ní àlàáfíà ni wípé wọn ò pé dandan pé kò ṣe ẹ̀sìn kan. Ẹ̀sìn tó wà nílùú òyìnbó táwa wà yìí sìn, ẹ̀sìn tó wà nílùú ó lé ní 1,000. Oníkálukú lákùndín níkún wálíyè díìnì, oníkálukú dẹ̀ ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Irun tó bá ti lè mú ẹnìkan dìde máa tákò ẹnìkan lórí ẹ̀sìn tẹ́ni yẹn ń ṣe, irú onítọ̀hún yẹn fẹ́ kógun, ó fẹ́ kógun jàdú nìyà. Lákùndín níkùn wálíyè díìnì, irun tí wọ́n ń pè ní ìbáàdà, ìjọsìn, ẹnìkan ò ní ìgbà, Ọlọ́run nìkan ló máa gbà. Tí ó bá ti wá ń ṣe pé wọ́n ló máa wá gba ìjọsìn, wọ́n ló máa gba ìbáàdà, má sọ pé ẹnìkan ò ṣe tó, torí tí wọ́n náà ń ṣe kò tí ì sí rìsáálà lẹ́tà látọ̀dọ̀ Ọlọ́run pé tí wọ́n náà ń ṣe, Ọlọ́run ti gbà. Gbogbo wa ń bẹ̀ ni pé kó gbà. But àwọn tá a jẹ́ mùsùlùmí kí ní yẹn pọ̀ sí jù ló pọ̀, pàápàá jùlọ àwọn tó gbé akatakítí dání tí wọ́n ń pera wọn ní, I don't want to mention anybody's name, wọ́n dà pé yàn ń takò wọn. But ẹ jẹ́ ká jọ rò ó, ní tó bá ti lè mú mùsùlùmí tó tún fojú wo mùsùlùmí kan pé kò ń ṣe mùsùlùmí, lẹ́ni tó ṣe la ilaha illallah wa anna Muhammadu Rasulullah, lẹ́ni tó rí tó ń kírun wákàtí 5, lẹ́ni tó ń gbààwẹ̀ Ramadan, ẹni tó lọ sí hajj, tí ẹni tó pé ó lọ sí hajj, ó dẹ̀ ń kírun, ó ń pe la ilaha illallah, ìwọ tó wá ń sọ pé onítọ̀hún ò kì í ṣe mùsùlùmí torí pé òun ò rí bí wọ́n ṣe rí. Ta ló sọ pé bí wọ́n ṣe rí ló perfect jù? Ta ló sọ fún ẹ pé bí wọ́n ṣe rí ọgọ́ lọ́wọ́ ń fẹ́? Tọ́wọ́ bá wọ́n fẹ́ bí wọ́n ṣe rí ńkọ́? Tọ́wọ́ bá wọ́n fẹ́ bí wọ́n ṣe rí ńkọ́? Ẹ̀sìn ò fàjà. Ó lè condemn ẹlòmíì torí pé ìwọ fẹ́ proof ara pé ìwọ ló dáa jù, òun dá ó fẹ́ dá wàhálà alẹ́ ni. Ẹ jẹ́ ká stop ká máa condemn, ẹ jẹ́ ká stop condemnation lórí social, pàápàá lórí social media. Ẹ̀yin ẹ̀wọ̀n nǹkan tí ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ yín sìn lórí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe ìwà aburú tí wọ́n ń pa àwọn èèyàn Nàìjíríà yìí, mùsùlùmí ni wọ́n. Orúkọ ẹ̀sìn ni wọ́n fi ń ṣe aburú tí wọ́n ń ṣe. Kò dẹ̀ sí nǹkan tó ń fà kọjá wípé sámà wáàsí tí wọ́n ń ṣe fún wọn àti ọ̀nà tí wọ́n gbàgbé ìsìláàmù wọn dání. Wọ́n ti rí gbogbo ẹlòmíì pé wá ẹni tó bá ti rí báwọn ṣe rí yẹn o, wọ́n rí gẹ́gẹ́ bí kèfèrí ni, pé já ìdúlé kò fara ẹ pa àwọn kèfèrí. Ṣé pípa kèfèrí ló kàn sí? Ó da ẹni tí ò wá ń ṣe mùsùlùmí, tí ò ń ṣe kírísítẹ́nì, tí ò ń ṣe kíní, ó lóun kógun, òun bọ̀ wá Nàìjíríà, òun fẹ́ wá gbèjà àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí lórí àwọn tí wọ́n ń pera wọn ní mùsùlùmí tí wọ́n fi ń pa àwọn èèyàn. Ó dà, tó bá wá dé ń sìn, ṣe lérò pé tí ó bá gbé ogun wá bá ní Nàìjíríà, ṣe lérò pé Ọlọ́run máa dá sí?